Ti ta ni. Mo ra bread 1,000. Ó rẹ yín 500 lóyà. A ní ó àbí aṣáájọ calculate tó tí kò tí ń ya wèrè ni.
Ṣáà náà la fẹ́ jẹ búrẹ́dì àtẹ̀yìn.
Ẹ
Ṣé ní bedroom?
Ọ̀gá fi mílẹ̀ lọ ṣe tí wọ́n ní kò ṣe jọba sọ̀rọ̀
Ní living room àbí?
Say cheese. Má lè jó sí kámẹ́rà, kí ló dé? Ẹ̀yàn tí kámẹ́rà nìyẹn. Ní kẹ́ sọ cheese.
All right, still on scene 7, scene 68. Take one from Akon. Are you good?
I'm there, sir.
Go, sir. All right.
Speak up, actor. Thank you.
And
Call it,
Go. Go.
Action.
Ṣé ti lè tó yẹn? Iṣu ti lè débi pé ká máa lálàkàlà ni.
Hey! Ọlájídé, ṣé kí n má tọ̀ ẹ́? Ọlọ́run mọ̀ pé o ṣe dé mi. Níwọ, ìwọ.
Yeah. Hello?
Sorry. Go ahead.
From Ibo?
Oya paná fún. Go. No, ti gbé sí, ti gbé sí.
Okay.
Orí master láti máa mú.
Okay.
Action.
Yeah, hello? Yeah! Dámilọ́lá, kí ni mo ṣe? Dámilọ́lá, kí ni mo ṣe? Container mi ti wọ̀ mí. Àdúró ọjà tó wà ní container gbogbo ẹ̀ ti wọ̀ mí. Dámilọ́lá, kí ni mo ṣe?
Ó lè dáyà tó tó ìjà mi. Torí pé container ẹ̀ wọ omi. Ah! Àyà mi wálé wá gbowó. Àyà mi wálé wá gbọmọ. Àyà mi wálé wá gbowó. Àyà mi wálé wá gbọmọ. Ah!
Cut.
Àti lọ.
Thank you, sir.
Take one from big can.
Oya, tí bí yẹn ṣe
Àwọn tó máa ń bá ọ̀yà fíìmù. Kò gbọ́dọ̀ wó sí ilé.
Go.
Go.
And action.
Ṣó ti lè tó yẹn ni? Ṣó ti lè tó yẹn? Ṣó ti lè débi pé àlàkàlà ni?
Hey! Ọlájídé. Tó fẹ́ gbòòtọ́, wàláhì ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ṣìíra.
Hello? Eh? Ah! Ah! Dámilọ́lá, kí ló tó ń ṣe báyìí fún mi? Container mi tún ti wọ̀ mí. Container tó gbé adúrú ọjà yóò tún ti wọ̀ mí, Dámilọ́lá.
Kí ló tó ṣe dáyà jà mí báyìí? Ah, àyà mi wálé wá gbowó. Àyà mi wálé wá gbọmọ. Ah.
Cut.